Ìgbòrè àṣà, ọmọ akébí olówó.
Ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bíi tí kòròbìnrin rí.
Ọkọ mi ní bóun bá rọ̀bùn, bóun bá tọ̀gùn, òun àmánà òun lọ dọba àkàkà ní Rẹ́mọ ará Ìrẹ́hùn.
Ẹnìkan ló ránṣọ, ó tún gbàṣọ lọ sọ́dọ̀ ẹnìkan, èmi ò mọ̀. Mo wá rò pé bóyá ẹni ò wá tètè rán, ó fẹ́ lò, kò tètè bá àsìkò tó yẹ kó lò, ó wá lọ gbà. Èmi ò dẹ̀ mọ̀ tẹ́lẹ̀, bóyá gbá fún mi nínú sóònù ẹgbẹ́ kan náà ládẹjọ́ wà. Mo ránṣọ yẹn nìyẹn. Mo dẹ̀ aṣọ tí mò ń gé jọ ẹ̀gọ́ mi rán tán ní nǹkan náà ṣe ló ṣe pin lójú mi.
Mélòó níyàwó yín jàre?
Ìyàwó méjì, ìyàwó méjì mo fẹ́. Ìyẹ́rì kan ò yé tí torí ńgbà táwọn bàbá wọn bí wa, wọ́n fi ń yí wa pé ìyàwó kan ò dáa, tó bá fẹ́ obìnrin kan tó bá ti dà mí pé àyè ti gbà, ó máa fi ẹ ṣe fáàrọ̀.
Bàbá, kí ló dé sẹ́gbẹ́ kan lẹ́yìn fẹ́?
Ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni wípé nínú ẹ̀sìn bàbá wa, ìyàwó kan ṣoṣo ni.
Ẹ̀sìn wo ni ti bàbá yín?
Christian.
Ẹ̀sìn wo ti yín?
Ìmàle ni mí o.
Ẹ̀yin ńkọ́?
Ilẹ̀ mo pè ní mo ń ṣe.
Ẹ̀yin ńkọ́, bàbá?
Ilẹ̀ mo pè ní mí.
Mélòó ti yín?
Mẹ́rin ló bímọ fún mi, bọ̀tí ẹyọ kan ló wà lọ́wọ́ mi gidigbe.
Ẹ̀yin fọ́kulé mẹ́rin.
Ó lágbára, ó lágbára.
Bákan náà lọ́n ṣe bí wa o, ìbí ò yàtọ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ àti ohun tó ní kálukú gbé dání yàtọ̀ síra wọn. Wo gbogbo àwọn ilé tó wà níbí, ṣé àwọn ọmọ ẹni tó kọ́lé yìí, mélòó nu wọn ló lè sùn bẹ̀? Wọn á ló ti di ilé ayé àtijọ́. Ṣùgbọ́n ṣó orí oore táwọn tó ní ilé yìí ń ṣe fáwọn èèyàn, ó sì ń fọhùn títí dọ̀la, torí wọ́n máa máa sọ pé ọpẹ́lọpẹ́ bàbá alágbájá lára ẹ̀. Ẹ̀kọ́ tí mò ń kọ́ ẹ ni pé nínú gbogbo ohun tọ́lọ́run bá fún ẹ, máa ṣàánú àwọn èèyàn. Oore ṣíṣe dàbí ẹyẹ, ó ń fò káàkiri ni, bí ohun tó gbìn ni, ó lè má tètè wù, ṣùgbọ́n máa wù ṣáá ni.
Ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ẹ káàbọ̀ sí àdúgbò kan lónìí tá à ń pè ní Òkè Ìgbórè. Ní Òkè Ìgbórè tá a wà yìí, agboolé tó wà ládùúgbò yìí pọ̀ púpọ̀ púpọ̀.
Agboolé Ayọ́bí Ìlẹ̀kẹ̀.
Ayọ́bí Ìlẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ ni, agboolé Aṣérò.
Agboolé Aṣérò.
Agboolé Aláwọ̀ Ńlá.
Ẹ̀yin ti wà ládùúgbò yìí, ó ti tó bí ọdún mélòó?
Ó ti lé ní 40 ọdún.
Èmi náà ti wà ládùúgbò títọ́dún 10 torí mo lọ ilé ọkọ.
Bí mo ti wà ládùúgbò ilé ọ̀bọ̀ ọdún 15 tàbí jù bá lọ.
Bí sẹ́mi bí gbogbo ọmọ mi sí rè.
Àdúgbò yìí.
Ìgbòrè.
Ìgbòrè àṣà, ọmọ akébí olówó, ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni kòròbìnrin rí, ọmọ àkàkà ní Rẹ́mọ ará Ìrẹ́hùn. Ọkọ mi ní bóun bá rọ̀bùn, bóun bá tọ̀gùn, òun àmánà òun lọ dọba àkàkà ní Rẹ́mọ ará Ìrẹ́hùn.
Arábìnrin kan ló ní kí n bá wọn daṣọ àṣírí bo àwọn arúgbó obìnrin méje. Ẹ fẹ́ bá mi gbàdúrà fún obìnrin náà. Ìlú òyìnbó ló wà. Gbogbo ohun tóbìnrin náà ní lọ́kàn tó fi múràn lọ́wọ́ bá àwọn arúgbó yìí, kọ́lọ́run kó bá ṣe nírọ̀rùn.
Obìnrin kan tí Ọlọ́run tó mọ̀, kọ́lọ́run fún ní okun àti agbára, kó má ṣàárẹ̀, kọ́mọ má gbóná fún un wò, kó má fojú sunkún ọmọ, gbogbo nǹkan tó dáwọ́lé kó má fi àárẹ̀ báyìí kó má fi ta òun ní ẹ̀.
Obìnrin tọ́lọ́run mọ̀ tó ṣàánú arúgbó, Ọlọ́run á ṣàánú ẹ̀, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, kó má ṣàárẹ̀.
Obìnrin tọ́lọ́run mọ̀ tó ń ṣàánú arúgbó, kọlọ́run ṣàánú òun náà, kó má kọlọ́run fún lálàáfíà, kọlọ́run fún lálàáfíà, kó má jogún àìsàn.
Arábìnrin tọ́lọ́run mọ̀ tó ń ṣe gbogbo tó tó yìí fún àwa arúgbó, kọ́lọ́run kó ràn lọ́wọ́, kó má dèrò ẹ̀yìn, kọ́lọ́run bá wá fún lálàáfíà, kọ́lọ́run fún lálàáfíà o.
Obìnrin ẹni tí Ọlọ́run mọ̀ tó ń ṣàánú arúgbó, kọ́lọ́run fún lálàáfíà, kó gbádùn, gbogbo nǹkan tó bá dáwọ́lé kó máa yọrí sí dáadáa, kí Olúwa kó wà pẹ̀lú ẹ̀, kí Ọlọ́run kó máa ràn lọ́wọ́, kó máa bùkún.
Obìnrin tí Ọlọ́run mọ̀ tó ní ká bá òun ṣe léyìí, Ọlọ́run gbogbo ohun tó ń fẹ́ lérò ẹ̀, kọ́lọ́run bá mú wá sí ìmúṣẹ. Màmá tẹ ló wà nílé yẹn, bó náà wà? Kí ló tán lè wá ta? Mo ń bọ̀, ẹ wọ́n mú mi lọ bá màmá yẹn. Ẹ ra màmá. Tí obìnrin kan tí Ọlọ́run mọ̀ tán ní ká bá wọn fún àwọn arúgbó méje ní aṣọ méje àti ẹgbẹ̀rún méje méje. Bákan náà, a máa jíṣẹ́ Bíọ́dún Ògúndípẹ̀, ọ̀kan pàtàkì lára àwọn agbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ Nàìjíríà tó ti wà nílùú òyìnbó lónìí. Ọmọ́táyọ̀ ìyá àbèjì.
Ọkùnrin kan tún wà tí Ọlọ́run mọ̀. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín ẹ gbà, wọ́n ní ká fún yín láṣọ àtowó 7,000. Ẹ bá a ṣàdúrà fúnbìnrin kan.
Ọlọ́run á fún ọ lálàáfíà, ọ̀ ní rí dààmú, ọ̀ ní rí wàhálà. Ìtàn ṣe fún wa, Ọlọ́run á fọ̀pọ̀lọpọ̀ gbogbo ibi tógun ti dojú kọ wọ́n, Ọlọ́run á ṣẹ́gun rírí ogun àìrí fún wọn lágbára Ọlọ́run ọba. Jésù á ṣe nínú ayé wọn. Ah, rárá o, last year ni ìlú ṣe ọ̀fà ni, ọ̀fà ni nínú ṣọ́ọ̀bù mi náà ti ta mí lọ́fà. Télọ̀ ni mí, mo ránṣọ lọ́wọ́ ni, mo ránṣọ lọ́nà rán kínní ẹ̀. Aṣọ tí mo gé tọ́njọ́ èmi lè rán tán gan. Ẹnìkan ló ránṣọ, ó ti gbàṣọ lọ sọ́dọ̀ ẹnìkan, èmi ò mọ̀. Mo wá rò pé bóyá ẹni ò wá tètè rán, ó fẹ́ lò, kò tètè bá àsìkò tó yẹ kó lò ó, wá lọ gbà. Èmi ò dẹ̀ mọ̀ tẹ́lẹ̀ bóyá gbá fún mi nínú sóònù ẹgbẹ́ kan náà ládẹjọ́ wà. Mo ránṣọ yẹn nìyẹn, ìyẹn àkọ́kọ́. Ìkejì, bàbá ọmọ mi kú, wọn ò ju ọmọ ródòròdó lọ. Àwọn ẹ̀gbọ́n dẹ̀ ló yá ká ṣòkú, mo dọ́dọ́ pẹ̀lú ọmọ ọmọ ìyọ́wẹ́ wọn tí àbá ti jẹ́ ká ṣòkú ńkọ́, ó parí nìyẹn. Ọ̀hún láṣẹ tiwọn. Àwọn ẹbí mi dẹ̀ wá dàpọ̀ à help mi, àwọn ala kálá ṣe tòkú yẹn, á dẹ̀ ṣe tòkú tán tán. Ẹ jẹ́ ká lo eléré kan náà, ká lo tẹ́ǹtì kan náà. Wọ́n nírọ́, mo dẹ̀ gba tẹ́ǹtì, mo gbé eléré fún ọmọ mi. A ṣe tòkú tán ní gbogbo ẹ̀ pẹ̀lú ẹ̀hún, mo gbaṣọ mi gbaṣọ, gbogbo ẹ̀ sá ṣe yí mọ́ra wọn nìyẹn. Nǹkan kò ṣe mí, ẹsẹ̀ mi mo fi rìn dé ṣọ́ọ̀bù, mo ṣílẹ̀kùn báyìí ní nǹkan náà ṣe ló ṣe pin lójú mi. Gbogbo hospital tá a dẹ̀ ń dé, wọ́n sọ pé tí wọ́n bá fọ̀bẹ kàn pé mi tẹ̀lé, kì í ṣe pé mi rí bẹ́ẹ̀ ni pé shadow, bẹ́ẹ̀ ni pé òjìji èèyàn bẹ́ẹ̀ ṣe dúró yìí. Mo ṣáà rí pé.
Ọlọ́run á fún yín lálàáfíà.
Àmín.
Ọlọ́run á fún yín. Ẹ tún bá a ṣàdúrà fẹ́ni tó ní ká fún yín.
Ẹni tó ṣe léyìí, lágbára Ọlọ́run ọba, ibi tó ti mú ọwọ́ ọfà yóò ní bà á lágbára Ọlọ́run ọba, orí ò ní gbà bọ̀dì. Orúkọ mi gangan ni Fausat.
Ọlọ́run á gbòògùn.
Àmín.
Ó ṣeé ṣe kára àwọn èèyàn tó sì fẹ́ rán wa sí yín àdébí.
Àmín.
Màmá, ẹ gbà, ẹ bá ń gbàdúrà fún obìnrin kan kí Ọlọ́run bá a fún ní àlàáfíà. Ìlú òyìnbó ló wà, ó ní ká fún yín láṣọ àti 7,000.
Wàá ní àlàáfíà, kò ní ra àlàáfíà fìyà agbára Ọlọ́run. Dédé bó ti ń ṣe yìí, Ọlọ́run á san lẹ́san rí, ó ṣe máa rí fún nìyẹn o.
Nínú àwọn táwa ń bí, èèyàn mélòó ló níyàwó méjì?
Ìyàwó méjì, ìyàwó méjì mo fẹ́.
Torí pé kan ò lè ka.
Á dáa fún, torí mo ti fẹ́ ìyálé, mo tún wá fẹ́ ìyàwó lé, torí mi fẹ́ jẹ́ ọlọ́mọ kan, pé kí ó jẹ́ pé ọmọ kan ni mo bí, kó yẹ ìyàwó kan ló bí ọmọ ẹ̀ fún mi, torí ẹ̀ mo ṣe fẹ́ kejì.
Kì í ṣe pé bóyá ìyàwó ke àkọ́kọ́ ò lè gba, kò lè ring engine mọ́.
Ó tẹ̀ ń rí gírí ẹ̀gan bẹ́ẹ̀ tí mo wá.
Bàbá ńkọ́, ẹ jẹ́ àmọ̀dí tiyín sà.
Yẹ́rì kan ò yetí, yẹ́rì kan ò yetí sẹ́, torí ńgbà táwọn bàbá wọn bí wa, wọ́n fi ń yí wa pé ìyàwó kan ò dáa, tó bá fẹ́ obìnrin kan tó bá ti dà wọ́n pé àyè ti gbà, ó máa fi ẹ ṣe fáàrọ̀.
Bàbá, kí ló dé sẹ́pẹ́ kan lẹ́yìn fẹ́?
Nínú ẹ̀sìn bàbá wa, ìyàwó kan ṣoṣo ni.
Ẹ̀sìn wo ni ti bàbá yín?
Christian.
Ẹ̀sìn wo ti yín?
Ah, ìmàle ni mí o.
Ẹ̀yin ńkọ́?
Ilẹ̀ mo pè ní mo ń ṣe.
O o o o, ẹ̀yin ńkọ́ bàbá?
Ilẹ̀ mo pè ní mí.
Mélòó ń ti yín?
Ah, ìyàwó tèmi mẹ́rin ló bímọ fún mi, bọ̀tí ẹyọ kan ló wà lọ́wọ́ mi gidigbe.
Ẹ̀yin fọ́kulé mẹ́rin.
Ó lágbára, ó lágbára, ó lágbára.
Ẹ jọ, nínú ẹ̀yin ìyá wa tẹ́ wà ń bí náà, ṣé bẹ́ẹ̀ ló wá jẹ́ pọ́kọ kan ní gbogbo yín fẹ́?
Ìgbà kan kú, èmi fẹ́ mi o.
Ọkọ kan lèmi fẹ́, ó dẹ̀ ti kú mi dẹ̀
Kú, èmi fẹ́ mi o.
Méjì lèmi fẹ́, nítorí ọkọ máa rọ̀, ó sọ pé mi ò bọ̀kùnrin ló fi pé kí n máa lọ.
Bákan náà lọ́n ṣe bí wa o, ìbí ò yàtọ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ àti ohun tó ní kálukú gbé dání yàtọ̀ síra wọn. Ìgbàgbọ́ àwọn kan ni pé téèyàn bá fẹ́ yàwó kan, wọ́n ní kò gbádùn ayé. Ẹlòmíà dẹ̀ sọ pé yẹrí kan ò yetí. Ẹnìkan dẹ̀ ní tó bá ti fẹ́ yàwó kan, wàhálà 10, tó bá di méjì, ó di 20. Ẹnìkan dẹ̀ sọ pé ẹnìkan ò tó pàfi ká pín kó pọ̀. Bẹ́ẹ̀ la láwọn obìnrin kan tẹ́bẹ́ látijọ́ tán ti délé ayé, ọkùnrin méjì ò ṣí wọn láṣọ rí. Ṣán wà ń bí ni?
Mo wà, ìkan ṣo náà nígbò dẹ̀ ti kú.
Sọkùnrin kan ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kẹ́yìn ìtajẹ. Ẹ ẹ ti sọ.
Mo ti sọ̀rọ̀, mo ti sọ tèmi.
Ìkànṣó náà ni èmi pẹ̀lú ẹ̀ ṣì wà báyìí láti sisi.
Ọkọ kan lẹ́yìn fẹ́, ẹ dẹ̀ wá rọ́jú dàsìkò yìí.
Kí ni dé? Kí ni mò ń wá kiri?
Ẹ̀kọ́ táwọn kan sọ pé wàhálà ọkùnrin pọ̀.
Ṣé bí nǹkan tí mò ń fẹ́ náà ni ọmọ tí mo sì bí.
Ṣé ẹ rí ẹni tó wá sáyé tó fọ́kọ méjì, kì í ṣẹ̀bi ẹlòmíì. Ọkùnrin míì náà wá sáyé tó níyàwó mẹ́ta mẹ́rin, kò ń ṣẹ̀bi ẹ̀. Ohun tọ́lọ́ ń kọ fóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, àti pé àwọn nǹkan kan wà tó bá ìṣẹ̀dá oníkálukú mu. Sórí ohun tẹ́lòmíì wá ṣe tó mú jẹ, ẹlòmíì lè ṣe kó lọ sí i. Ẹlòmíì wà ń sáré lónìí, kò yẹ kó tíì lọ. Wàhálà obìnrin ni. Obìnrin míì náà dẹ̀ wà nínú sàré Kò yẹ kó tí ì lọ, ó sì gbé ni. Ọlọ́run má jẹ́ àṣìgbé. Bẹ́ẹ̀ bá dágbolé mi, ẹ máa rá àwọn ọmọ bíi 60, 70, bẹ́ẹ̀ ìyá ò tí ì jẹun kánú. Bí ràn ọmọ bẹ́ẹ̀ bá dàgbà, kí ló fẹ́ jẹ? Bẹ́ẹ̀ bá ríran ọmọ bẹ́ẹ̀ lójú títì tó ń tọrọ owó, àwa máa níjọba ò dáa. Ṣé ńgbà tí pọ́nrán tiwa tó fẹ́ kó piston sẹ́nu silencer, ṣé a gbọ́dọ̀ reverse ẹ̀ tàbí ká lo mouthpiece fún? Ṣùgbọ́n pọ̀ ni wọ́n sọ bá fi ká gbà direct, tó rán rò pé tó bá jẹ́ kó dúró lórí rọ́bà kò ní ṣe dáadáa. Wọ́n láfi ká top ẹ̀, pé ká top ẹ̀ àbí ká ṣe kí ni?
Ká top ẹ̀, ká top ẹ̀ sí.
Wo gbogbo àwọn ilé tó wà níbí, ṣé àwọn ọmọ ẹni tó kọ́lé yìí, mélòó nu wọn ló lè sùn bẹ̀? Wọn á ló ti di ilé ayé àtijọ́. Ṣùgbọ́n ṣé orí oore táwọn tó ní ilé yìí ń ṣe fáwọn èèyàn, ó sì ń fọhùn títí dọ̀la, torí wọ́n máa máa sọ pé ọpẹ́lọpẹ́ bàbá alágbájá lára ẹ̀. Ẹ̀kọ́ tí mò ń kọ́ ẹ ni pé nínú gbogbo ohun tọ́lọ́run bá fún ẹ, máa ṣàánú àwọn èèyàn. Oore ṣíṣe dàbí ẹyẹ, ó ń fò káàkiri ni, bí ohun tó gbìn ni, ó lè má tètè wù, ṣùgbọ́n máa wù ṣáá ni. Ìsáǹsàmọ́ òkúbure, ẹnìkan ò ní gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Ohun tó ní kálukú bá gbìn ló máa ká. Ọwọ́ kan lẹ́yìn.
Bẹ́ẹ̀ni, ọkọ mi ó níyàwó púpọ̀, ṣùgbọ́n ṣàmọ̀rọ̀ àyà àjókòó mi.
So ìyá mi, tán bá ní kán tò sẹ́yìn sí, ẹnìkan ló lè tò sẹ́yìn yín? Ọkọ yín nìkan?
Ó ní o.
Wọ́n ń jẹ àlùbọ́sà yín.
Èmi ò dẹ̀ jẹ àlùbọ́sà. Ó ní tí mo fi ń ṣe bẹ́ẹ̀ jẹ. Ẹ́ mi ń jẹ ìtí mo fi ń ṣe bẹ́ẹ̀ ni mo ń jẹ.
Lórúkọ Ọmọ́táyọ̀ ìyá àbèjì, màmá ẹgbà, Ọmọ́táyọ̀ ìyá àbèjì, bá ń ṣàdúrà fún.
Ọmọ́táyọ̀ ìyá àbèjì, ò ní jábọ́ lágbára Ọlọ́run, wọn ò ní ṣèwé lójijì pé Nàìjíríà yá, ó máa máa ní púpọ̀ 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 púpọ̀, àti gbogbo àwọn tó ń dá sẹ́wọ̀n Katsina fún wa.
Ọmọ́táyọ̀ ìyá àbèjì, àmàlẹ́síwájú ní oúnjẹ rẹ̀ yín o, òkè òkè lẹ́lẹ́ máa gbọ́ lọ, oúnjẹ náà yìí lápẹ́ lé Jésù Kristi ọba go.
Ọmọ́táyọ̀ ìyá àbèjì, ẹ máa rí ṣe, ẹ ṣé o. Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú èèyàn, Ọlọ́run á máa ṣàánú ẹ̀yin náà. Wọn ò ní deport yín wálé o lágbára Ọlọ́run.
Ọmọ́táyọ̀ ìyá àbèjì, òkè òkèrò má máa lọ, ò ní jábọ́, ebi ò ní pa ẹ́, ọrùn gbẹ́ kò ní gbẹ́ ẹ́, wàá jèrè ọmọ rẹ.
Ọlọ́run rà níyàn. Ọmọ́táyọ̀ ìyá àbèjì, ẹ ṣé o.
Ọmọ́táyọ̀ ìyá àbèjì, òkè òkè lókè ló má máa lọ, ò ní jábọ́ o. Ìbò tó ìbùlọ ìbò tó wà náà, Ọlọ́run á mú ẹ dé láyọ̀, wà kórè ọ̀hún gbé bí o.
Ọmọ́táyọ̀ ìyá àbèjì, òkè là kéré, òkè là kẹfọ̀n, lókè lókè là gbọ́mọ rí odó sí, òkè lókè lọ́lá rẹ̀ má máa lọ, ó ní padà dé nílẹ̀, wàá má níyì, wàá má nọ́lá, wàá má ná àlàáfíà.
Ọmọ́táyọ̀ ìyá àbèjì, àdúrà máa gbà o. Àṣírí a máa bò, bó ṣe ń bá àṣírí àgbàlagbà báyìí, àṣírí á bò, iléeṣẹ́ rẹ̀ kò ní jóná o.
Tó Ọmọ́táyọ̀ ìyá àbèjì, lágbára Ọlọ́run, ẹ ọ̀n ní roku rẹ wálé o, lókèlókè báyìí ọlọ́run gbọ́mọ ìdó sí, lókèlókè báyìí lọ́lá ẹ má máa lọ báyìí.
Ọmọ́táyọ̀ ìyá àbèjì, bó ti lọ lóyìnbó ẹ, wà á dé láyọ̀ pẹ̀lú àlàáfíà ara, ó ní ìdààmú, ìdààmú kò ní jẹ́ tirẹ̀ tọmọtọmọ rẹ o, ó ní ìdààmú láyé rẹ o.
Bíọ́dún Ògúndípẹ̀, Ọlọ́run á daṣọ àṣírí bò ẹ́, o ò ní rí wàhálà, o ò ní rí dààmú, ọkàn á balẹ̀.
Bíọ́dún Ògúndípẹ̀, ara láàánú báyìí, aláàánú ò ní wọ́n ẹ báyìí, àdúrà àmọ́ bọ́ ẹ báyìí, ó ní lọ́lẹ̀ balẹ̀ máa rókè sí ni. Bíọ́dún Ògúndípẹ̀, ó ní rí wàhálà, ọ̀hún gbókọ̀ ẹlẹ́nà bàjẹ́ ọ̀nì gbókù rẹ̀ wálé báyìí, ó ní rí wàhálà o, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí báyìí o.
Bíọ́dún Ògúndípẹ̀, ó ní ṣìrìn, ó ní ṣẹ̀ṣẹ̀ gbé, wọn ní jí ẹ gbé tọmọtọmọ.
Bíọ́dún Ògúndípẹ̀, ẹ wàá máa lọ rí, wàá máa bọ̀ rí, ọ̀nì gbókù ẹ wálé, ó ní rí wàhálà, ó ní rí dààmú.
Ọkùnrin tọ́lọ́run mọ̀ àní wá etí o, tó daṣọ àṣírí bò mí, tó tún fún wa lówó, àṣírí àmà bò, kò ní ṣẹ̀sín, kò ní ṣẹlẹ́yà o.
Ọmọkùnrin tọ́lọ́run mọ̀, nǹkan kò ní ṣe é yàn, Ọlọ́run á daṣọ àṣírí bẹ̀ yìí náà, àwọn ọmọ yín náà rà láàánú, nǹkan kò ní ṣe ẹ̀ ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú, atẹ́gùn burúkú kò ní fẹ́ lù yín o, ojú yín kò ní fọ́, ẹ̀ ní yarọ o.
Bíọ́dún Ògúndípẹ̀, aṣọ àtọwọ́ ẹ wàá ṣoríire o, Ọlọ́run á daṣọ àṣírí bò ẹ́ o.
Obìnrin kan wà tí ó ń fẹ́ àánú Ọlọ́run báyìí báyìí, kọ́lọ́n bá a fún lálàáfíà.
Ronú
Rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.